إن الحمد لله نحمده حمدا يليق بجلاله وعظيم سلطانه. اللهم لك الحمد حتى ترضى، ولك الحمد إذا رضيت، ولك الحمد بعد الرضا. ونصلي ونسلم على أفضل الخلق وحبيب الحق محمد بن عبد الله وعلى آله وصحبه ومن انتهج نهجه إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó ṣe ní ìrọ̀rùn fún wa láti tún pàdé ní àyè alálùbáríkà yìí lẹ́yìn ìfi ìjókòó tì tí a fi tì fúngbà díẹ̀ nítorí ọdún Eidul Adha. Gbogbo ohun tí Ọlọ́run Ọba fi wá ṣe kòńgẹ́ ṣíṣe ní dáadáa ní àsìkò ìbáàdà, àwọn ọjọ́ tí ó fi ń lọ́lá jùlọ nínú ọjọ́ ìsẹ̀mí, èyí tí Ọlọ́run kádàrá pé ká wà nínú àwọn tí wọ́n rí àwọn ọjọ́ náà ti ọdún yìí, àwọn tọ́lọ́run bá fi wá ṣe kòńgẹ́ ṣíṣe ní dáadáa, kí Ọlọ́run bá kí wọ́n ṣàtẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Àtọ̀rọ̀ àlékún ike àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kí ó máa bá òjíṣẹ́ náà àtàwọn ará ilé rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ títí di ọjọ́ ìgbéǹde alqiyama, kí Ọlọ́run bá kí ó máa ṣàìkà wá kún wa. Lẹ́yìn náà, bi idhnillahi ta'ala, a ó tẹ̀síwájú nínú kíkà láti inú tírà Aqidatu Tawhid fi bayani ma yudadduha aw yanqusuha min ash-shirki al-akbari wal-asghari wat-ta'tili wal-bid'i wa ghayri dhalik. Èyí tí ọ̀kan nínú àwọn afa àsìkò wa, afa àgbà Dr. Salih ibn Fawzan ibn Abdillah al-Fawzan tí wọ́n kọ, kí Ọlọ́run bá kí ó ṣe àlékún dáadáa afa náà. Ní ìjókòó tí ò ní awọ alfaslu thalith, ẹ̀ka ẹlẹ́kẹta, fi tashri'a, nínú ohun tó ní láti ṣe pẹ̀lú òfin ṣíṣe. Ta ni ó lẹ́tọ̀ọ́ àti ṣòfin? Wọ́n ní at-tashri'u haqqun lillahi ta'ala, òfin ṣíṣe ẹ̀tọ́ Ọlọ́run ọba, ọba àlékè ọlá ni. Ní ọ̀kan nínú àwọn ìjókòó, ìbéèrè wáyé nípa ohun tí wọ́n ń pè ní, táwọn èèyàn kan ń pè ní tawhidul hakimiyya, pèsè tawhidu kan bẹ tí ń jẹ́ ti hakimiyya. A ní àlàyé yóò wáyé nípa ohun tó ní láti ṣe pẹ̀lú ìdájọ́ ṣíṣe, àtòfin ṣíṣe àti pípàṣẹ, ta ló lẹ̀tọ́ bẹ́ẹ̀ lórí àwọn ẹrú Ọlọ́run. Àfààní at-tashri'u haqqun lillah, haqqun lillahi ta'ala, ṣíṣe òfin ẹ̀tọ́ Ọlọ́run ọba ni. Wọ́n ní wal muradu bit-tashri', wọ́n ní ohun tí a gbà lérò pẹ̀lú at-tashri'u yìí, ètò jẹ́ sí pé lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba, ọba àlekè ọlá tó bá ṣe àti òjíṣẹ́ rẹ̀ nínú àwọn èyí tó yọ̀ǹda fòjíṣẹ́ rẹ̀ láti ṣe, òun ni à ń padà wá pè ní ṣẹ̀ríà. Wọ́n ní tá a gbà lérò pẹ̀lú rẹ̀, òun ni ma yunazziluhu Allahu li'ibadihi min al-manhaj alladhi yasiruna alayhi fil aqaidi wal mu'amalati wa ghayriha. Òun náà ni ohun tí Ọlọ́run ọba tí ó máa ń sọ̀kalẹ̀ fún àwọn ẹrú rẹ̀, min al-manhaj alladhi yasiruna alayhi, nínú ètò èyí tí wọ́n máa lọ lórí rẹ̀ Tí wọ́n máa rìn lórí ẹ̀ fil aqaid, nínú ohun tó ní láti ṣe pẹ̀lú àwọn àdìọ́kàn, wal muamalat, àtàwọn tó ní láti ṣe pẹ̀lú muamala, ìbájọgbépọ̀, ìwọléwọ̀de, kátàkárà, káfẹ́ kákọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wa ghayriha, àti àwọn nǹkan tí wọ́n fi ara pẹ́ tó yàtọ̀ sáwọn yìí. Wa min dhalika at-tahlil wa at-tahrim, nínú rẹ̀ náà ni ká pè nǹkan ní ẹ̀tọ́ àti ká pè nǹkan léèwọ̀. Gbogbo eléyìí ẹ̀tọ́ Ọlọ́run ni. Eléyìí ló jẹ́ sí pé ẹ̀sìn Islam dínun shamil, ẹ̀sìn tí ó kárí gbogbo nǹkan ni. Ẹ̀sìn Islam wá láti ṣe ètò ìṣẹ̀mí wa ni. Gbogbo ohun tí a ń ṣe nínú ìṣẹ̀mí, gbogbo lílọ bíbọ̀ wa pátá, kò sí èyí tí ẹ̀sìn Islam ò fi ètò sí fún wa. Ṣùgbọ́n lil asafi shadid, lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ lónìí, téèyàn bá ti sàlùwàlá tó kírun, Islam ti tán. Ìṣẹ̀mí rẹ̀ kò sí Islam nínú rẹ̀. Muamala rẹ̀ pẹ̀lú àwọn èèyàn ní rí Islam níbẹ̀. Ìbájọgbépọ̀ rẹ̀ pẹ̀lú ìyáàlì rẹ̀ kò ní sí Islam nínú ẹ̀. Ẹlòmíì ó fi súnmọ́ Yahudi ju mùsùlùmí lọ, mùsùlùmí náà ní sì ń pera rẹ̀, nítorí pé ó ti restrict àgbọ́yé rẹ̀ nípa ẹ̀sìn sórí àwọn ṣàáìrù kọ̀ọ̀kan. Tí èèyàn bá sà ti ń kírun, tí Ramadana bá sì dé, tí èèyàn ti gba Ramadana, tí èèyàn sì rówó tó lọ Mákà tó fi yín góòlù sẹ́nu, Islam ti parí síbẹ̀ o. Ṣùgbọ́n kò dí lọ́wọ́ kó mutí, kò dí lọ́wọ́ kó yáwó báńkì, kò dí lọ́wọ́ kó wọn gan yáàyàn lówó kó ní ẹ fi lé, kò dí lọ́wọ́ kó fẹ́ obìnrin tayọ mẹ́rin, kò dí lọ́wọ́ zina àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nítorí pé òun ò ká kún pé kò gbàgbọ́ yé pé gbogbo àwọn nǹkan wọ̀nyẹn náà lẹ̀sìn ṣe kíni, lẹ̀sìn ṣètò nípa wọn. Nínú rẹ̀ tahlil wa Tahrim, kí wọ́n pe nǹkan lé èèwọ̀ àti ẹ̀tọ́. Ẹ̀tọ́ Ọlọ́run ni ká sọ pé eléyìí halal, eléyìí haram. Eléyìí ló fà tó jẹ́ sí pé àwọn ẹni ìsíwájú rere wọn a máa ṣọ́ra púpọ̀ nípa lílo àwọn kẹ́límà méjèèjì, at-tahlilu àti Tahrim. Eléyìí ló fà tó jẹ́ sí pé ń bẹ nínú wa tó jẹ́ sí pé látàrí sísá fún lílo gbólóhùn tahrimu yẹn, wọ́n pe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní makruh nínú àwọn mu'allafati wọn. Wọ́n ní falaysa li ahadin an yuhilla illa ma ahallahu Allah. Kò tó fẹ́ ní kankan kó pè nǹkan kan ní halal àyàfi nǹkan tí Ọlọ́run bá ṣe ní kíni, tọ́lọ́run bá ṣe ní halal. Wala yuharrimu illa ma harrama Allah. Bákan náà ni kò tó fẹ́ ní kankan kó pè nǹkan kan ní èèwọ̀, pé eléyìí haramu ni, eléyìí haramu ni, tọ̀hún haramu ni, haramu ni, haramu ni, àyàfi nǹkan tọ́lọ́run bá ṣe ní haram. Qala ta'ala, Ọlọ́run bá balẹ̀ kíọ́lá nínú suratu Nahl, Ọlọ́run bá ń sọ wípé wala taqulu lima tasifu alsinatukumul kadhiba hadha halalun wa hadha haramun litaftaru ala Allahi al-kadhib. Ọlọ́run ní ẹ má ṣe máa sọ nípa àwọn ohun tí àwọn ahọ́n yín ń ṣe àpèjúwe wọn ní irọ́. Ẹ má ṣe máa sọ wípé hadha halalun wa hadha haram, eléyìí halalu ni, eléyìí haramu ni. Litaftaru ala Allahi al-kadhib, nítorí kẹ́yìn lè dá àdápa irọ́ mọ́ Ọlọ́run ọba. Nítorí náà yóò jókòó nítorí ìfẹ́ nu ìtọ́lọ́run ṣe ní haram yóò sọ di halal fáwọn èèyàn rẹ̀, ìtọ́lọ́run ṣe ní halal yóò pè ní haram. Ọlọ́run ní litaftaru ala Allahi al-kadhib, Ọlọ́run kọ́ ṣíṣe bẹ́ẹ̀ fún wa, nítorí pé ṣíṣe bẹ́ẹ̀ ó túmọ̀ sí pé yẹn ń parọ́ mọ́ Ọlọ́run, torí pé Ọlọ́run nìkan ló ní ẹ̀tọ́ ká pè nǹkan lẹ́tọ̀ọ́ àti ká pè nǹkan léèwọ̀. Àtàwa àtàwọn nǹkan tá à ń pè lẹ́tọ̀ọ́ àti èèwọ̀ yẹn, Ọlọ́run ló dá wa, Ọlọ́run ló ní wa. So ẹ̀tọ́ ká ṣòfin tọlọ́run ọba nìkan ni. Bákan náà ni Ọlọ́run ọba ọba àlekí ọlá sọ nínú surati Yunus, ó ní qul ara'aytum ma anzala Allahu lakum min rizqin faja'altum minhu haraman wa halala qul Allahu adhina lakum Am ala Allahi taftarun. Sọ fún wa ilé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, sọ fún wọn pé ẹ̀yin ò wá rí ni ìntọ́lọ́wọ́n bá sọ̀kalẹ̀ fún yín ní èsè, ìntọ́lọ́wọ́n bá pèsè fún yín ní arzikì tó sọ̀kalẹ̀ fún yín, faja'altum minhu haraman wa halala, ẹ̀yin wá fi ẹ wá pín wọn sọ́nà méjì, ẹ pè àwọn kan ní halal, ẹ pè àwọn kan ní haram, níbi fẹ̀ẹ́nu yín bó ṣe ṣe ní ọ̀ṣọ́ fún yín. Ó ní qul Allahu adhina lakum, bí wọ́n léèrè pé ta ló fún wọn ní yọ̀ǹda bẹ́ẹ̀, bí wọ́n léèrè pé ṣé Ọlọ́run ọba ló fún yín ní idhin, sọlọ́run ọba ló yọ̀ǹda fún yín ìntọ́lọ́run ọba sọ̀kalẹ̀ ní azìkí fún yín pé kí ẹ máa pe àwọn kan ní halal nínú wọn, kí ẹ máa pe àwọn kan ní haram nínú wọn, láì jẹ́ sí pé Ọlọ́run ọba ló wí bẹ́ẹ̀. Bí wọ́n léèrè pé ṣé Ọlọ́run ọba ló fún wọn ní ìyọ̀ǹda kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, am ala Allahi taftarun, àbí ẹ̀yin kan dá àdápa irọ́ mọ́ Ọlọ́run ọba ni. Ẹ rí i pé nǹkan tó yẹ kó báyàn lẹ́rù ni pé èèyàn parọ́ mọ́ Ọlọ́run, bó lè yẹn fẹ́ dún wájú Ọlọ́run tó bá dijọ́ gbẹ̀ndà al-qiyama. Wọ́n ní faqad naha Allahu ani tahlili wa Tahrim biduni dalilin min al-kitabi wa sunnah. Ọlọ́run ọba kọ̀ fún wa ká máa pè nǹkan ní halal àti ká máa pè nǹkan ní haram láì jẹ́ sí pé ààrẹ rí kan láti inú tírà Ọlọ́run àbí láti inú sunna òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Wa akhbara anna dhalika min al-kadhibi ala Allah. Ọlọ́run ọba sì fún wa nírò nínú àwọn àyàtà kà síwájú yẹn ipe ṣíṣe bẹ́ẹ̀ ń bẹ nínú píparọ́ mọ́ Ọlọ́run ọba. Kama akhbara subhanahu anna man awjaba shay'an aw harrama shay'an min ghayri dalilin faqad ja'ala nafsahu sharikan lillahi fima huwa min khasa'isihi. Gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe fún wa nírò wípé gbogbo ẹnikẹ́ni tó bá ṣe nǹkan kan lọ́ranyàn àbó ṣe nǹkan kan ní èèwọ̀ láì sí ẹ̀rí, kò sí àyà, kò sí sí hadith, faqad ja'ala nafsahu sharikan lillah, dájúdájú onítọ̀hún ti sọra rẹ̀ di orogún Ọlọ́run. Torí pé a ti ṣe àlàyé síwájú wípé ṣíṣe òfin ẹ̀tọ́ Ọlọ́run ọba nìkan ni. Tẹ́nìkan náà bá wá dóńdó pé òun náà lè ṣòfin, ó ti sọra rẹ̀ dorogún Ọlọ́run. Fima huwa min khasa'isihi, nínú àwọn tó jẹ́ sí pé àwọn ohun àdáni Ọlọ́run ni, àwọn àròyìn tí Ọlọ́run ọba nìkan dání ni, òun nínú ẹ̀ náà ní ká ṣòfin. Òun náà wá ní èmi náà lè ṣòfin, eléyìí halali ni, eléyìí haramu ni, láì sí ẹ̀rí kankan látọ̀dọ̀ Ọlọ́run àbí látọ̀dọ̀ jíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní wa huwa tashri' ìtọ́lọ́run dání yìí tó jẹ́ sí pé ẹni tí ó bá ń gbìyànjú àti máa ṣòfin tó jẹ́ sí pé ẹ̀tọ́ Ọlọ́run ọba nìkan ni, òun náà ní tí a ń pè ní tashri', òfin ṣíṣe. Qala ta'ala am lahum shuraka shara'u lahum mina ad-dini ma lam ya'dhan bihi Allah. Ẹ̀rí lélẹ́yìí lórí wípé gbogbo ẹnikẹ́ni tó bá ń pe àwọn tọ́lọ́run ọba ò ṣe ní ẹ̀tọ́ tó ń pè wọ́n lẹ́tọ̀ọ́, àwọn nǹkan tọ́lọ́run ọba ò ṣe léèwọ̀ tó ń pè wọ́n léèwọ̀, enítọ̀hún náà ó ti gbéra rẹ̀ sípò Ọlọ́run. Torí pé Ọlọ́run ọba ní am lahum shuraka, Ọlọ́run ọba ní ṣé wọ́n ní àwọn òrìṣà ni àbí wọ́n ní àwọn orogún, shara'u lahum mina ad-dini ma lam ya'dhan bihi Allah, tí wọ́n ń pa láṣẹ fún wọn nínú ẹ̀sìn, tí wọ́n ń ṣe lófin fún wọn nínú ẹ̀sìn, ma lam ya'dhan bihi Allah, ìtọ́lọ́run ọba ò ṣe kí ni, tọ́lọ́run ọba ò yọ̀ǹda. Ẹ rí i pé àwọn tí wọ́n ń pàṣẹ yẹn, àwọn tí wọ́n ń ṣòfin yẹn, Ọlọ́run ọba orúkọ Ọlọ́run ọba fi pè wọ́n ṣùrọ̀kà. Nítorí náà ẹni tó ń ṣe bẹ́ẹ̀ ó ti sọra rẹ̀ dorogún Ọlọ́run. Ẹni tó ń tẹ̀lé ẹni tó ń ṣe bẹ́ẹ̀ ó ń jọ́sìn fún ẹni tó pera rẹ̀ lórogún Ọlọ́run ni. Wọ́n ní wa man ata'a hadha al-musharri' min dunillah wa huwa ya'lamu bidhalika wa wafaqahu ala fi'lihi. Gbogbo ẹnikẹ́ni tó bá tẹ̀lé ẹni tóun náà ń ṣe ṣẹ̀ríà yìí, òun náà ń fòfin lọ́lẹ̀ láì sẹ́ẹ̀rí láti inú tírà Ọlọ́run àti sunnah òjíṣẹ́ ńlá Muhammad sallam. Ìyàtọ̀ sọ́lọ́run, ẹni tó bá tẹ̀lé irú ẹni bẹ́ẹ̀, wa huwa ya'lam bidhalik, ó sì mà yípe ẹni yìí kì í ṣe òfin Ọlọ́run ló fi ń lọ́lẹ̀, ìṣe ń tẹ̀lé, wa wafaqahu ala fi'lihi, ó sì dọ́gba pẹ̀lú rẹ̀ lórí ntí ń ṣe níṣẹ́, faqad ashrakahu ma'a Allah, enítọ̀hún dájúdájú ó ti múrú ẹni bẹ́ẹ̀ ní orogún Ọlọ́run.
Qala ta'ala wa in ata'tumuhum innakum la mushrikun. Ọlọ́run ọba ní tí ẹ̀yin bá lè lọ tẹ̀lé wọn, dájúdájú ẹ̀yin ọ̀ṣẹbọ nìyí. Ìyẹn ni pé ẹ ti mú orogún mọ́ Ọlọ́run ọba látàrí pé ẹ tẹ̀lé àwọn tí wọ́n ń ṣe kíni, àwọn tí wọ́n kára wọn kún orogún Ọlọ́run. Gbogbo ẹni tí bá ń tẹ̀lé wọn inú kíkara kéèyàn kára eré yẹn kún orogún Ọlọ́run, wọn náà ni àwọn ọlọ́kan ọ̀jọ̀kan ohun tí ẹ máa gbọ́ látọ̀dọ̀ àwọn tí wọ́n ń pera wọn láàfà. Èèyàn ó wò sùnsùn, yóò wò òfin ẹ̀sìn kan, yóò ní kò sínú ẹ̀sìn. Ní tí ó sì sínú ẹ̀sìn yóò mú ẹ̀sìn, ọkàn rẹ̀ sì balẹ̀, ó ṣe tán àti lọ pàdé Ọlọ́run. Anabi Ọlọ́run Nabiyullahi Isa aleyhi salatu wa salam, tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, tó wọ́n ti pé Ọlọ́run mà, Ọlọ́run ọbọ̀ sọ fún mi pé anta qulta linnas an ittakhidhuni wa ummi ilahayni min dunillah, tí wọ́n ló lọ sọ fáwọn èèyàn bẹ́ẹ̀. Anabi Ọlọ́run nù. Anabi Ọlọ́run gan ò lẹ́tọ̀ọ́ àti wá jíṣẹ́ tọ́lọ́run náà. Ṣùgbọ́n ẹ̀rọ àwọn tí wọ́n ń fọwọ́ sọ̀yà lónìí pé àwọn gbọ́dọ̀ sọ fún àgbọ́dọ̀ pàṣẹ fọlọ́run kó má rí bẹ́ẹ̀. Fa inna lillahi wa inna, ẹni tí wọ́n kún wọn lè pàṣẹ fọlọ́run sí ẹni ò wá ní ṣòfin, ẹni ò ní ṣòfin. Òní yaani alladhina yuhilluna ma harrama Allahu minal maytat. Nínú àyà yẹn, àwọn tí wọ́n ń ṣe ohun tí Ọlọ́run ọba tọ́lọ́run ọba ṣe ní èèwọ̀ nínú ẹran òkú ńbete, àwọn ń sọ dẹ̀ tọ́ pé kíni bẹ́ẹ̀ nù ká kíni wá ní pé ẹran kú àwa ní jẹ́ àwa sọnù torí kíni. Man ata'ahum fi dhalika fahuwa mushrik. Gbogbo ẹnikẹ́ni tó bá tẹ̀lé wọn lórí bẹ́ẹ̀, ẹ̀ńtọ́ òun ti di kíni, ó ti dọ̀ṣẹ́ bọ́. Yẹ bá a ṣe máa sọ pé kò sẹ́ni gba téèyàn bá gbé nǹkan kan kalẹ̀ tí ń forí kan tí ń kú forí kan lẹ̀ fún kó tó di pé ó ti yóò máa ṣẹbọ sọ́lọ̀. Kéèyàn nífẹ̀ẹ́ èèyàn kan tayọ ọ̀fẹ́ Ọlọ́run lọ́kàn èèyàn, ẹbọ ṣíṣe lòun náà. Kéèyàn níbẹ̀rù ẹ̀dá bíi tèèyàn lọ́kàn tayọ ìbẹ̀rù Ọlọ́run, ẹbọ ṣíṣe lòun náà. Ṣùgbọ́n lọ́pọ̀ gbà ò kì í kà wọ́n kún. Wọ́n ní kama akhbara subhanahu anna man ata'a al-ahbara war-ruhbana fi tahlili ma harrama Allah wa tahrimi ma ahalla Allah faqad ittakhadhahum arbaban min dunillah. Gẹ́gẹ́ bọ́lá wọn bá ṣe fún wa nírò nípa àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn olùmọ̀ àti àwọn olùjọ́sìn fi tahlili ma harrama Allah, nínú sísọ ntọ́lọ́hún ṣe léèwọ̀ di ẹ̀tọ́, wa tahrimi ma ahalla Allah, nínú sísọ ntí Ọlọ́hun ọba ṣe ní ẹ̀tọ́ di èèwọ̀, faqad ittakhadhahum arbaban min dunillah. Gbogbo ẹni tó bá tẹ̀lé irú wọn, ó ti mú wọn ní olùjọ́sìn fún yàtọ̀ sọ́lọ̀. Ń bẹ nínú wa tó yẹ sí pé ó ṣe ọtí mímu ní ẹ̀tọ́ fún àwọn mùrídìí rẹ̀, wípé ẹ mutí dáadáa nítorí kí zikiri lè dùn ṣe. Ń bẹ nínú wa tó jẹ́ sí pé ó fún àwọn mùrídìí rẹ̀ ní láísẹ̀nsì zina. Wàá máa ó kọ rẹ̀ ni wọ́n fi béèrè zina. Tó bá ti jẹ́ mẹ́mbà àwọn lóbìnrin, tó bá ti fi ó kọ ṣéhù wọn béèrè zina lọ́dọ̀ rẹ̀, kò ní kọ̀. Ní nǹkan bíi ọdún bíi 10 sẹ́yìn sí 11, wèrè kan ní Ògbómọ̀ṣọ́ wọ́n ń pè ní Sísè. Tẹ́ bá ti rí ẹ ti rí wèrè, tẹ́ bá ti rí téèyàn bá ń bọ̀ lọ́ọ̀kan, tẹ́ ẹ gbúrò rẹ̀ rí, tí bá ti ń bọ̀ lọ́ọ̀kan ẹ yà fún ni. Gbèjè ń yà fún wèrè bẹ́ẹ̀ tí ẹ gbúrò rẹ̀ rí, ẹ mọ́rí ẹsẹ̀ wọ̀lú ni ẹ rí yẹn ti ń bọ̀, ẹ yà fún ni pé wèrè lélẹ̀. Ṣùgbọ́n subhanallah, àwọn yẹn ń tẹ̀lé. Sísè ni wọ́n ń pè. Gbogbo nǹkan ní halal fáwọn tí wọ́n ń tẹ̀lé. Gbogbo nǹkan òun ní halal fáwọn tí wọ́n ń tẹ̀lé. Zina halal ni, ọtí mímu halal ni.
Eléyìí Ọlọ́run wọn nù tí wọ́n ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ọba ọba àlekè ọlá ní ittakhadhu ahbarahum wa ruhbanahum arbaban min dunillah. Wọ́n mú àwọn ahbaru wọn, àwọn àfáànù wọn, àwọn olùmọ̀ọ́nù wọn, wa ruhbanahum, àtàwọn olùjọ́sìn inú wọn, àwọn tí wọ́n dun ní máa ìjọsìn nínú wọn, arbaban min dunillah, wọ́n mú wọn ní amúgbálẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run. Wal Masih ibn Maryam, àti Masih ọmọ Maryam, nabiyullahi Isa alayhi salatu wa salam. Wa ma umiru illa liya'budu ilahan wahida. Bẹ́ẹ̀ ni a ò pa wọ́n láṣẹ pẹ̀lú nǹkan kan yàtọ̀ sí wípé kí wọ́n jọ́sìn fún Ọlọ́run ọba ọba ọ̀kan ṣoṣo lọ. La ilaha illahu, kò sí ẹnìkan tí ìjọsìn òdodo tọ́ sí àfi òun Ọlọ́run ọba. Subhana, mímọ́ Ọlọ́run, amma yushrikun, kúrò níbi ohun tí wọ́n ń rò pọ̀ mọ́ Ọlọ́run ọba ní orogún. Ọlọ́run ọba mọ́ kúrò, Ọlọ́run ọba ó mọ́ nigínigín kúrò níbi ìdọ̀tí ẹbọ tí wọ́n fi ń tì sọ́dọ̀ Ọlọ́run ọba. Wọ́n ní walamma sami'a Adiy ibn Hatim, Adiy ibn Hatim yìí ń bẹnu àwọn Lárúbáwá tí tanassaru lásìkò jahiliya, wọ́n wọnú ẹ̀sìn Nasara lásìkò jahiliya. Nígbà tí ó lọ sí ìlú Sham, ibẹ̀ ló ti lọ di Christian. Nígbà tí dáwà òjíṣẹ́ ńlá Muhammad sallam bẹ̀rẹ̀, ó wá sí Makka, ó pàdé òjíṣẹ́ Ọlọ́run sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Ó gbọ́ tí òjíṣẹ́ Ọlọ́run ọba ń ka áyà yìí, wọ́n ní ó wá sọ fún òjíṣẹ́ Ọlọ́run ọba pé inna lasna na'buduhum, inna lasna na'buduhum. Nígbà tó òjíṣẹ́ Ọlọ́run ọba ka áyà wípé wọ́n mú àwọn ahbaru wọn, àwọn olùmọ̀ wọn àtàwọn olùjọ́sìn inú wọn ní amúgbálẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ń jọ́sìn fún yàtọ̀ sọ́lọ̀. Ó ní a ò jọ́sìn fún àwọn olùmọ̀ wa, a sì jọ́sìn fún àwọn olùjọ́sìn inú wa. Wọ́n ní faqala lahu nabiyyu sallallahu alayhi wa sallam, wọ́n ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam sọ fún mi pé alaysu yuhilluna ma harrama Allahu fatuhillunahu, ṣé wọn ò máa sọ di ẹ̀tọ́ fún yín àwọn tọ́lọ́wọ́n bá ṣe léèwọ̀ tẹ́yìn náà sì ń gbà lẹ́tọ̀ọ́ lọ́wọ́ wọn? Wa yuharrimuna ma ahalla Allahu fatuharrimunahu, tí wọ́n sì ń sọ ohun tí Ọlọ́wọ́n bá ṣe lẹ́tọ̀ọ́, wọ́n ń sọ déèwọ̀ fún yín, ẹ̀ sì ń tẹ̀lé wọn lórí bẹ́ẹ̀. Qala bala, wọ́n ní bẹ́ẹ̀ ni. Qala fatilka ibadatuhum, òjíṣẹ́ Ọlọ́run ọba ní tilka ibadatuhum, ṣíṣe léèwọ̀ fún yín ntọ́lọ́wọ́n bá ṣe lẹ́tọ̀ọ́, ṣíṣe lẹ́tọ̀ọ́ fún yín ntọ́lọ́wọ́n bá ṣe léèwọ̀ yẹn, ó ní yẹn gan-an òun náà ní ìjọsìn fún wa. Wal hadithu rawahu Tirmidhi. Qala Sheikh Abdulrahman ibn Hasan rahimahullahu ta'ala, ní afáàgbà Abdulrahman ibn Hasan ó ní wa fil hadithi dalilun ala anna ta'ata al-ahbari war-ruhbani fi ma'siyati Allah ibadatun lahum min dunillah. Ó ládìífì ẹ̀rí ni lórí wípé títẹ̀lé àwọn olùmọ̀ àbáwọn olùjọsìn nínú ṣíṣe lọ́n, nínú ṣíṣe lọ́n, kí èèyàn tẹ̀lé wọn lórí ṣíṣe lọ́n, ibadatun lahum min dunillah, ìjọsìn ni fún àwọn téèyàn ń tẹ̀lé yẹn, àti pé èèyàn ń jọ́sìn fún wọn, èèyàn ti mú wọn lọ́lọ́run téèyàn ń jọ́sìn fún yàtọ̀ sí Ọlọ́run ọba òdodo nù. Ó ní wa mina shirkil akbar, eléyìí sì ń bẹ́ nu ìsí ẹbọ sí Ọlọ́run ọba èyí tó fi tóbi jùlọ, alladhi la yaghfiruhu Allah, ètò jẹ́ sí pé Ọlọ́run ọba kì í ṣàmójúkúrò fún ẹni tó yóò bá ṣe pàdé Ọlọ́run. Bi qawlihi ta'ala fi akhir al-aya wa ma umiru illa liya'budu ilahan wahida la ilaha illa huwa subhanahu amma yushrikun. Nítorí pé Ọlọ́run ọba fi iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn níparí àyà wípé wọ́n mú àwọn àáfàá wọn àti àwọn olùjọ́sìn inú wọn ní Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run. Ọlọ́run ọba parí àyà náà pẹ̀lú wípé Ọlọ́run ọba mọ́ kúrò níbi ẹbọ. Ajẹ́ pé tí wọ́n ń ṣe yẹn kí lórúkọ rẹ̀? Ẹbọ ni. Wọ́n ní wa nadhiru dhalika qawluhu ta'ala, àpèjúwe irú eléyìí náà ní gbólóhùn Ọlọ́run ọba àlekẹ́ láti sọ wípé wala ta'kulu mimma lam yudhkar ismullahi alayhi wa innahu lafisqun wa inna ash-shayatina layuhuna ila awliyaihim liyujadilukum wa in ata'tumuhum innakum lamushrikun. Ọlọ́run ọba ní wala ta'kulu mimma lam yudhkar ismullahi alayhi, ẹ gbọ́dọ̀ jẹ látara ntí wọn ò dárúkọ Ọlọ́run ọba lé lórí.
Wa innahu la fisq, nítorí pé ní tí wọn ò dárúkọ Ọlọ́run ọba lé lórí yẹn ìbàjẹ́ ni. Wa inna shayatina la yuhuna ila awliyaihim liyujadilukum. Ibi dájú àwọn shayatin, àwọn èṣù, wọn a máa ṣe wáhàyí fún àwọn ọ̀rẹ́ wọn, àwọn tí wọn, liyujadilukum, nítorí kí wọ́n lè máa ṣe ìfàǹfà pẹ̀lú yín, kí wọ́n lè máa takò yín. Wa in ata'tumuhum, tẹ́yìn bá lọ tẹ̀lé wọn nítorí pé wọ́n ń takò yín lórí intẹ́ ń ṣe tó jẹ́ sí pé òun lẹ̀sìn, innakum la mushrikun, dájúdájú ẹ̀yin ti di kíni, ẹ ti di ọ̀ṣẹbọ. So ẹni tí téèyàn bá ń tẹ̀lé èèyàn kan nípa nǹkan kan tó ní láti ṣe pẹ̀lú ẹ̀sìn, tó sì jẹ́ sí pé ẹni téèyàn ń tẹ̀lé yẹn ó gbé òfin Ọlọ́run ọba tì sẹ́gbẹ̀ẹ́ kan ni, ìfẹ́ inú rẹ̀ ló ń ṣe kíni, ìfẹ́ inú rẹ̀ ló ń lò, èèyàn ti mú ẹni yẹn lọ́lọ́run nù. Wọ́n ní wa hadha waqa'a fihi kathirun minan nasi ma'a man qalladuhum. Wọ́n ní eléyìí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ni wọ́n kó sínú ẹ̀, àti àwọn tí wọ́n ń ṣe kíni, àtàwọn tí wọ́n ń kọ́ṣe pẹ̀lú wọn. Li adami i'tibarihim ad-dalil idha khalafa al-muqallad, nítorí pé tí ẹ̀rí tẹ́rì bá yapa ẹni tí wọ́n ń tẹ̀lé yẹn, ẹni tí wọ́n ń ṣe tàkìlìdù rẹ̀ yẹn, tẹ́ bá ní ṣéhu wa wí báyìí, tẹ́ bá ní ọ̀dà Kùránì wí báyìí, wọ́n ní ṣéhu wa làwọ́ tẹ̀lé. Gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá sọ pé ẹ̀rí ni Kùránì ni hadithi ni tó lóun ò gbà, ìdí ṣéwù ń wíyùn náà lòun ó lò, ṣéwù yẹn ti dọ́lọ́hùn rẹ̀. Ìyẹn ni pé òun kò sí nǹkan tó kàn pẹ̀lú ẹ̀rí. Li adami i'tibarihim ad-dalil idha khalafa al-muqallad. Ó ní wa huwa min hadha shirk, wa huwa min hadha shirk. Eléyìí sì ń bẹ nínú ẹbọ tí Ọlọ́run ọba tọ́ka sí nínú àyà yẹn, ìmú orogún pọ̀ mọ́ Ọlọ́run ọba. Ó ní faltizamu shar'illahi wa tarku shar'i ma siwahu, ìdúnnimá ṣẹ̀ríà Ọlọ́run àti gbígbé ṣẹ̀ríà gbogbo ṣẹ̀ríà tó bá yàtọ̀ sí ṣẹ̀ríà Ọlọ́run tì sẹ́gbẹ̀ẹ́ kan. Huwa min muqtada la ilaha illallah, ń bẹ nínú tí kẹ́límà la ilaha illallah tá à ń wí yẹn tó kó sínú. Wallahu almusta'an, Ọlọ́run ọba náà ni Olùwà ìrànlọ́wọ́ látọ̀dọ̀ rẹ̀. Eléyìí ni àlàyé tí àfọwọ́nìtìrà ṣe ní abẹ́ ohun tó ní láti ṣe pẹ̀lú at-tashri'. Eléyìí ló bá jẹ́ sí pé àwọn ẹni ìsíwájú rere wọn a máa bẹ̀rù àti lo gbólóhùn kẹ́límà Tahrim, wọn a máa sọ́ra fún lílo kẹ́límà Tahrim. Ẹ máa gbọ́ àwọn kibarul fuqaha nínú àwọn ìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin, ẹ máa rí i pé wọ́n máa yatafadawna isti'mala hadhihi al-kalima. Ìmọ̀ tí wọ́n bá bíyàn léèrè ìbéèrè kó ní la uhibbuhu, ó ní èmi ò nífẹ̀ẹ́ sí ṣíṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá jókòó tẹ́ ẹ wo ohun tó lóun ò nífẹ̀ẹ́ sí ṣíṣe bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ wo fínífíní, tẹ́ pẹ̀lú àwọn ẹ̀rí tí wọ́n ń bẹ lábẹ́ rẹ̀, ẹ rí i pé haramu ni. Àbí kéèyàn sọ pé akrahuhu, èmi kórìíra bẹ́ẹ̀, nítorí pé ń sá fún kíni, ń sá fún lílo gbólóhùn Tahrim. Bákan náà, àwọn tí a kà síwájú yìí ó fi hàn wá wípé ó yẹ ká máa béèrè ẹ̀rí, ká má bàa jìn sọ́fìn. Tarbiya ahlu sunna wal jama'a, afa kan ò lè tóbi kó wá tóbi débi pé gbogbo tó bá wí, tó bá ti wí tán, yóò pẹ́yìn dà ní wọn ò gbé ẹnìkan dá kó bí léèrè. Irú sísẹ́mù education Nàìjíríà nù lẹ́yìn àwọn higher institutions wa, ìwọ tó o bá ń béèrè o fẹ́ parí school nù. Àwa ní àwọn èèyàn kàwé, wọ́n parí iléèwé, wọn ò wúlò fáwùjọ torí pé wọn ò tírénì ọpọlọ wọn. Bó ni wọ́n ṣe fẹ́ wúlò fáwùjọ?
Ní àwọn environment tẹ́kọ̀ọ́ wà, tí lecturer bá sọ̀rọ̀ tán, student yóò sì recapitulate ọ̀rọ̀ yẹn láti bẹ̀rẹ̀ dé parí, yóò sì farabalẹ̀, yóò sì máa gbọ́. Tí student bá wí tiẹ̀ tán, òun náà sì wí tiẹ̀ lé lórí pé èyí tó sọ báyìí, ìmọ̀ rẹ ló kúrú nítorí báyìí, nítorí báyìí, nítorí báyìí, nítorí báyìí. Ṣùgbọ́n káwọn yẹn kà jókòó bí èrè, kó jẹ́ pé tí wọ́n bá wí, Anabi Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam, wọ́n á máa bí léèrè, àwọn sábẹ́ á máa bí léèrè pé èyí ṣe tó fi ṣe báyìí. Àwọn hadithi pọ̀ gidi gan. Ẹ̀rí àwọn àyà Qur'ani ni yas'alunak, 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 yas'alunaka madha yunfiqun. Torí pé wọ́n ń béèrè, wọ́n ń béèrè, Ọlọ́run bá ń sọ ìdáhùn kalẹ̀. Wọ́n béèrè nígbà míì, òjíṣẹ́ Ọlọ́run bó dákẹ́, tí wàhíì bá dé, yóò pe oníbèrè padà, yóò dáhùn. Ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ mú tí ò sínú ẹ̀sìn wẹ̀sìn, tẹ́rìbíyà táwọn máa ń ṣe fáwọn èèyàn ni pé ntẹ́ bá ti rí táàfà bá wí nǹkan kan, ẹ gbọ́dọ̀ béèrè. Táàfà bá ṣe nǹkan kan, ẹ gbọ́dọ̀ sọ pé akramakumullah, a rí pé ẹ kírun láti bí ọ̀sẹ̀ kan sísìn sí òsì, ẹ gbọ́dọ̀ béèrè. Akramakumullah, kí ló dé tẹ́ gbààwẹ̀, ẹ gbọ́dọ̀ béèrè. Kò sí hijabu nínú ẹ̀sìn, akramakumullah, aya hijabu suratul Ahzab nǹkan gbogbo láfi sí, ẹ gbọ́dọ̀ béèrè. Ṣe Allahu akbar, Allahu akbar, wọ́n tún máa ṣe kábàrà fún iyadan billah. Eléyìí minal khuturati bi makan, torí pé gbogbo ẹnikẹ́ni tá à ń ṣe bẹ́ẹ̀ fún àti mú lọ́lọ́, àti mú ní orogún. Ìsì ń bẹ nínú ta kà sẹ́yìn ìpè kíyàn ní àdìọ́kàn pé ẹnìkan ipò rẹ̀ ti ga débi pé ṣẹ̀ríà òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam tí Ọlọ́run bá fi rán, ṣẹ̀ríà yẹn kò dé ẹni yẹn mọ́lẹ̀ mọ́, gẹ́gẹ́ bí ṣẹ̀ríà Nabi Musa bí ó sì dé Khidiru. Kíyàn ládìí ọkàn pé àáfàá yọ àwọn ti tayọ pé òun ju agbára kékeré ó máa tẹ̀lé Kùránì lọ. Ṣé wí nǹkan, ìwọ wá ní Kùránì ò wí bẹ́ẹ̀. Ṣéwù ń sọ̀rọ̀, ìwọ ní Kùránì sọ. Ṣéwù wí nǹkan kan, ìwọ wá ní kì í ṣe bẹ́ẹ̀ lànàbì kọ́ wa. Tíyẹn bá ti ní àdìẹ ọkàn pé èèyàn kan martaba rẹ̀ ó ga débi pé ó ju agbára kó wà lábẹ́ òfin tọ́lọ́wọ́n bá fi rán òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, lópin ìgbà ọ̀kan náà àwọn nàwákìdù mẹ́wàá tá a kà sẹ́yìn nìyẹn. Lópin ìgbà tíyẹn bá ti nírú àdìẹ ọkàn bẹ́ẹ̀, enítọ̀hún ti dágbére fẹ́sìn rẹ̀. Ó fara pẹ́ eléyìí tó jẹ́ sí pé gbogbo ohun tí wọ́n bá wí náà ni àní yiri ẹ̀ o. Eléyìí ṣe tarbiya ẹ̀sìn Islam. Ẹ̀rí hadithi Dhul Yadayn lọ́jọ́ tó jíṣẹ́ ńlá Muhammad sallam kírun rákà méjì, imma zuhur àbí asir, òjíṣẹ́ Ọlọ́run bá kí rákà méjì, ó sì sálámà, ó sì jáde nínú masalasi. Kò sẹ́ni kankan tó lè bí léèrè torí pé àsìkò tẹ̀sírí òsì ni láti tún wà. Ó wu Ọlọ́run, ó lè wu Ọlọ́run kó jẹ́ sí pé rákà mẹ́rin lónìí ẹ máa kí, tó bá yá kó ní mo dín kù sí rákà méjì. Ọlọ́run ló ní ṣẹ̀ríà. Eléyìí ni wọ́n ń pè ní anas. Ó ṣeé ṣe kó ṣẹlẹ̀. Nítorí bẹ́ẹ̀ gbogbo àwọn sàábé wọn dákẹ́ ètò rákà mẹ́rin là máa ń kí, rákà méjì lòjíṣẹ́ Ọlọ́run bá kí lónìí. Ẹnìkan nínú wọn ó tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run ọba jáde, ó ní èrè òjíṣẹ́ Ọlọ́run, ṣé wọ́n ti dínrùn kù ní àbò gbàgbé? Òjíṣẹ́ Ọlọ́run ọba ní kò sọ́kan nínú méjèèjì tó ṣẹlẹ̀, wọn ò dínrùn kù, èyí sì ṣe kíni, èyí sì gbàgbé. Zul Yadayn ní òjíṣẹ́ Ọlọ́run, ọ̀kan nínú méjì ti ṣẹlẹ̀. Nítorí pé irun rákà méjì la kí. Òjíṣẹ́ Ọlọ́run bá bí àwọn jàmáà yòókù léèrè, ahaqqun ma yaquluhu Dhul Yadayn, ṣé tòótọ́ ni nǹkan tí Dhul Yadayn ń wí? Wọ́n ní èrè òjíṣẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni rákà méjì la kí. So ẹ̀sìn wa, ẹ̀sìn tí ó gba ìbéèrè láàyè ni. Kì í kàn ṣe pé nítorí pé ráwà ní ẹnìkan tóbi, tẹ̀síbà rẹ̀ gùn, gbogbo tó bá ti wá wí iná làwọn máa gbé káàkiri.
A gbọ́dọ̀ ṣọ́ra tí ìrújú bá dé, a gbọ́dọ̀ béèrè. Lásìkò tá a bá bẹ̀rẹ̀ sí béèrè yẹn, eléyìí ó dín ọ̀pọ̀lọpọ̀ ìbàjẹ́ kù. Àtọkùnrin wa àtobìnrin wa, ọ̀pọ̀lọpọ̀ béèrè. Tẹ́lẹ̀mí wa sọ pé ẹnìkan sọ pé kinní kan bó o ní kílẹ̀ rí lórí rẹ̀. Ẹni tó wí òun ló yẹ ká ṣe kíni, òun ló yẹ ká mú mọ́lẹ̀ ìgbé kílẹ̀ rí lórí tó wí. Tó bá di téèyàn bá ti mọ̀ pé tóun bá dìde, tóun bá ní Ànábì sọ pé ẹni tó bá ṣe kinní kan 40 times fún 40 Fridays, nǹkan báyìí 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 ní ó rí. Àìbílẹ̀ rẹ̀ pé akramakumullah, nínú tíra hadithi o pé ń bẹ́nu tíra kan ìrántí ó kọ rẹ̀. Tó bá di lọ́la, tó bá di akramakumullah, tíra hadithi tí ẹ wí ní jóni ṣe ti bá wó kọ rẹ̀, pé irú àgbákò ọmọ wo wà lélẹ̀ báyìí. Tó bá tún di yẹlẹ́yìn irun àṣùbà ọjọ́ kejì, akramakumullah, ìbéèrè tí mo béèrè lánàá nípa tíra hadithi tẹ wí, ẹ tún wọn àwọn èèyàn létí pé tẹ ní téèyàn bá wí kinní kan 40 ní ẹ̀mẹ́ 40 ní jimá 40, so that àwọn èèyàn náà fi rí rẹ̀ ni pé bàbá yìí àtàpọ̀ ara rẹ̀. Irú ìta àwọn èèyàn máa ń ṣe nínú Ramadan, ẹ̀rí èèyàn tó bá ṣe salamu aleykum rahmatulah, irú asámójú wọn máa ń dàn wòrò pé náfìlà ọ̀run alẹ́ tòní, raka 12, raka àkọ́kọ́ kúlù aláwù kan àti ẹlòmíì tí ń bá wù ẹlòmíì wọn pé subhanallah. Tó bá ti sálámà tó dájú kọ àwọn èèyàn bá ibẹ̀ náà ni ó ti máa hún. Subhanallah, kí ló fa àwọn èèyàn lọ́kàn balẹ̀ gan-an? Ẹ̀sìn Ọlọ́run ó kàn àwọn èèyàn balẹ̀ wallah. Ibẹ̀ náà ni ó ti máa hún. Raka àkọ́kọ́ lẹ́yìn fatia iná àti iná kan gẹ́gẹ́, subhanallah. Inú àwọn ìntàlò tí irú àwọn nǹkan báyìí ó fi máa kásẹ̀ ńlẹ̀, òun náà ní ká máa bi wọ́n léèrè kíni ẹ̀rí pétọ̀. Òní ni alẹ́ ìjọ kẹta oṣù Ramadana, raka àwọn raka tẹ ní ká kí àtàwọn súrà tí ń tẹ tò sábẹ́ rẹ̀, ibo láti rí? Ẹ̀sìn wa, ẹ̀sìn tó lákọọ́lẹ̀ ni. Qur'ani wa, àwọn hadithi òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam wọ́n wà inú tíra wo láti rí? Lópin bàtà bá ti bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀, ẹ rí i pé ẹni tí ò bá mọ nǹkan kan pa ẹ̀sìn yóò máa panu mọ́. Lásìkò táwọn tí wọ́n mọ nǹkan kan pa ẹ̀sìn tí wọ́n bá panu mọ́ yẹn, àwọn èèyàn náà máa ma ta ni àwádìí nípa ẹ̀sìn lọ́dọ̀ rẹ̀. Kò ní sí ìrújú nípa ta làáfà ta làlùfà, torí bẹ́ẹ̀ lómi ifá yẹn gangan ni area of specialization rẹ̀, ṣùgbọ́n nítorí kó lè tàn àwọn èèyàn jẹ yóò daṣọ àfa àbúra, ṣùgbọ́n wàláhì kò ní nǹkan kan láti ṣe pẹ̀lú mà, kò ní nǹkan kan láti ṣe pẹ̀lú mà. Ìdájọ́ kọ̀bílì àti bàdí lásán, wàláhì tẹ́ bá gbẹ́ lómi kan, wàláhì kò ní lè ṣàlàyé rẹ̀ fún yín, torí pé n tó kọ́ babaláwo ni tó de kọ́ n tó mọ̀nù. Ẹ yígbẹ́ wa kírun, ẹ ka fatia, ẹ gbàgbé súra, bó lẹ́sẹ̀ irun sí, ẹ wá lọ bí léèrè tí yín bá yín nù. So àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa mọ òpin àláàrin ta làáfà, torí pé fìtínà ti ń ṣẹlẹ̀ lónìí nù. Gbogbo èèyàn ló ní láyẹ́sẹ̀nsì àti sọ̀rọ̀ nípa ẹ̀sìn Ọlọ́run. Eléyìí nǹkan tó sì ní agbára gidi gan ni, torí pé téèyàn ò bá ṣọ́ra, èyí ó di tó bá dé jọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, yóò ra àwọn ọ̀bádù rẹ̀ tí wọ́n tò lẹ́yìn rẹ̀ tó bá dé jọ́ gbẹ̀ndẹ̀ alqiyama pé ewé ní tiyín likulli mri'in minhum yawma idhin sha'nun yughni. Ọ̀rọ̀ orí ara mi gan nìkan lónìí ó tó mi, ibo mo ti rí ẹ̀yìn rí pé ìwọ Ọlọ́run tá à ń jọ́sìn fún ilé ayé, èmi Ọlọ́run pé ìwọ Ọlọ́run. Tó bá di jọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, wọ́n tó lẹ́yìn rẹ̀. Yawma yud'a kullu unasin bi imamihim. Àtẹni tó mọ̀ pé òun ṣe lìmáàmù rẹ̀, tó bá di jọ́ gbẹ̀ndẹ̀ alqiyama ló padà wá mọ̀ pé àṣé lìmáàmù ni àwọn tí wọ́n sì ń tẹ̀lé ọ ni. Ló fà á kó tó fi yẹ kéèyàn ṣe kíni, kéèyàn bẹ̀rù Ọlọ́run, kéèyàn bẹ̀rù dídó wájú Ọlọ́run, pàápàá jùlọ àwọn olùpèpè tí wọ́n fira wọn hàn pé àwọn ń pèpè lọ sí ẹ̀sìn Ọlọ́run ni.
Nítorí láti ṣe pẹ̀lú tẹ̀síríù yìí, nǹkan tó burú gbà ni. Eléyìí bá ti jẹ́ sí pé kíka ohun tí wọ́n ń pè ní òfin, kí ẹ̀yìn tí ó jẹ́ sí pé area of specialization yẹn òun ni law, ń bẹ nú àwọn field tó jẹ́ sí pé tíyẹn ò bá sọ́ra, sàtífíkẹ́tì jahannama lèyìn ó máa gbà títí tí yóò fi wọnú jahannama. Ó rọrùn láti wọ jahannama gidi sámú. Tẹlomi ó hàn rí ma, tẹlomi ó ju pé ẹ kò sí nǹkan míì má láyé àfọ̀hún. Tẹ bá rí lọ́ọ̀yà mi wọ́n pé subhanallah, ṣé lọ́ọ̀yà náà, ṣé nítorí pé ó ti wá jẹ́ lọ́ọ̀yà náà, ìhun náà wá ní ilé ayé tí wá tán, òpin ayé nù. Tí ì bá ti ṣe lọ́ọ̀yà yìí ṣèyàn ìranù lásánlásán. Àwọn òfin tí àwọn àtọ̀mùtí àti wèrè àtẹni tó ní mental problem tí wọ́n jókòó ṣe, iná ni wọ́n wá gbé hàn rí tó wá ti wò pé ẹni tí ìbá ti ṣe yìí ó ní í ṣe òun lórí rẹ̀ ò pé, tí yóò sì mọ̀ pé òun gangan ni ọba wèrè, torí pé ẹni tó jókòó ti àwọn òfin tó jẹ́ sí pé àtòpònú àtẹni tí ò sí làákàyè lórí rẹ̀. Ṣe bí democracy ni, àwọn constituency kan wọ́n lè wò pé èyí tó ẹni tó mọ ọtí rà fún àwọn ará oko wa jùlọ, wọn la fà kalẹ̀, wọn la dìbò fún ọ̀mùtí, ẹni tó mutí jùlọ ládùúgbò tiwọn, òun ni represent wọn bẹ̀. Òun náà ń bẹ́nu àwọn tí wọ́n ní a support bẹ́ẹ̀ kófin náà rí bẹ́ẹ̀. Ìní wọ́n wá wárí kankan má tó wá kàkún nǹkan gidi. Mùsùlùmí, tẹ́ bá rí mùsùlùmí yẹ káànú rẹ̀. Sòtíyìn ò bá mẹ́sìn, dọ̀rúrọ̀ ni gbogbo àwọn nǹkan àwọn yẹn, a gbọ́dọ̀ káwọ́ gbéra ká fi rẹ̀ fún wa, torí pé kèfèrí kèfèrí ni ó máa jẹ́ títí láíláí. Àwọn ẹ̀tọ́ wa bó la ṣe wọn sí mímbá bíi mímá aburú nítorí ká má bàa kó sínú rẹ̀, kì í ṣe mímbá bíi ìta lọ jókòó tí táwa máa fi ṣe àlùfáàrí òfin tọ́mọ èèyàn jókòó hàn. Nítorí ìdí eléyìí, àwọn nǹkan tí wọ́n ṣe pàtàkì gidi gan ni, torí pé ọjọ́ mélòó náà lèyìn ó lò nílé ayé, barista barista barista, tó bá barista tán tó dé alkiyama, tó yẹ pé jahannama níbi padà rẹ, kí láǹfààní rẹ? Kò sí tuma. Ilé ló fà tó yẹ sí pé a ní bùkátà sí àgbọ́yé tó jinlẹ̀ nípa ẹ̀sìn wa. Eléyìí ni ó jẹ́ ká mọ bó o láàrin bó o látẹ̀ àti nítorí láti ṣe pẹ̀lú kátàkárà gan nínú irú àwùjọ tá a wà yìí, nítorí láti ṣe pẹ̀lú kátàkárà. Mùsùlùmí kìí ṣe gbogbo kátàkárà ni mùsùlùmí máa ń ṣe. Inú kátàkárà tí mùsùlùmí ó máa ń ṣe yẹn gan, kìí ṣe bí gbogbo èèyàn ṣe ń ṣe ló yẹ kó wọn máa ṣe kíni, torí pé ìṣirò bó máa pàdé Ọlọ́run bẹ nínú ètò tiẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó mọ̀ pé à nínú kátàkárà èyí tí wọ́n introduce sí mi yìí kì í fẹ́ halali lèmi ń wá, bó lè yóò ṣe mọ bẹ́ẹ̀ tí ò bá ní kíni, tí ò bá ní mà. So ìsẹ̀mí mùsùlùmí, ìmọ̀ ni ó fi tó tí òfin ní kọlu ìgbà Ọlọ́run. Kí Ọlọ́run ọba kó sọ wa, kó má jẹ́ ká kọlu ìgbà rẹ̀. Nítorí àsìkò àwọn òdòdó báyìí bi idhnillahi tabaraka wa ta'ala, tọ́lọ́run bá sọ wájú ìjókòó tí ó ń bọ̀ lọ, aw wọ alfaslu rabi' al-ibadatu ma'naha shumuluha. Kí ni ìjọsìn gan? Tábà ní ìjọsìn, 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 Ọlọ́run ọba nìkan ní ìjọsìn òdodo tọ́ sí. Kí ni ìjọsìn gan tó ṣe sí pé Ọlọ́run ọba nìkan la gbọ́dọ̀ ṣe fún, a gbọ́dọ̀ ṣe fẹ́ lómi tó yàtọ̀ sọ́lọ̀? Eléyìí ni àlàyé táwọn máa ṣe tí Ọlọ́run ọba sọ wájú ìjókòó tí ó ń bọ̀ lọ. Wallahu ta'ala alam.
Àfá, ìbéèrè mi méjì.
Naam.
Ìbéèrè àkọ́kọ́ lórí ẹni tó bímọ pẹ̀lú ìyá ọkọ rẹ̀.
Ó bímọ.
Ìyá ọkọ rẹ̀ bímọ, ìyàwó èèyàn náà wà bímọ. Ìyá ọkọ òun wà ń breastfeed ọmọ ọmọ rẹ̀. Kí ni ẹ̀tọ́ eléyìí ṣe rẹ̀? Ẹlẹ́ẹ̀kejì, ní inú society tá a wà yìí, bí tí àwọn èèyàn sì ń ta rice ní ọjà. Actually 37, 38 mudu ní máa wà ní a bag of rice, normal bag of rice. So ní society wa, àwọn èèyàn máa ń dín kù sí 32 mudu. Tó jẹ́ pé àwọn èèyàn sì mọ̀ pé 37, 38 ní máa wà ní bag. Kùmọ̀ ibi tẹ́ ẹ̀ tí ń ra rice, the same place lẹ́ tí máa ra rice. Ẹ máa rà ní assume ₦18,000.
Yóò wà ní 37.
Ní ó wà ní 37. Àwọn èèyàn wà máa dín kù sí 32 mudu. Tó tí wọ́n bá gbé rice wá society wa, àwọn náà wà tún ta 132 mudu, wọ́n ti yọ bí 4 sí 5 mudu kúrò nínú rẹ̀. Àwọn náà wà tún ta rice ní ₦18,000. Ìwọ kuma àti mùsùlùmí ni ọ́, wọ́n fẹ́ yọ nínú 38 mudu yìí, wọ́n fẹ́ fi èrè kún ti tiẹ̀ kọjá bí ₦19,000. Bóò ni ó sì lè ṣe àárín yẹn?
Àkọ́kọ́ náà, Ọlọ́run ṣẹ́bilé àwọn mutaffifun, wailun lil mutaffifin. Kì í ṣe ẹ̀ṣẹ̀ kékeré ni eléyìí ni ghish. Àní Muhammad sallam sí ni ẹni tí ó bá jàǹbá wa tó sì tí wọ́n ń pè ní ghishu fún wa, kò sí kíni, kò sí gbólóhùn tó ti sẹ́ Ọlọ́run ọba ló ń tó yẹ kó dẹ́rù bà yẹn ni. Ó ní kò sí nù wa, kò sí nù àlùmọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ó tó kó ba mùsùlùmí lẹ́rù. Tí wọ́n ti jọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, tí yóò bá dìde nínú àlùmọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallam, kí láǹfààní ìsẹ̀mí rẹ̀ gan? Kò sí túmọ̀ fún sẹ̀mí rẹ̀. Ó ṣòfò sẹ̀mí, ó ṣòfò ayé, ó ṣòfò alqiyama. Ṣẹ̀ṣẹ̀ rí àwọn nǹkan wọ̀nyí tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ń fojú tẹ́ńbẹ́lú wọn. Ìní ń bẹ nínú àlàyé tí mo ń ṣe ní alẹ́ àná níjókòó kan. Ìṣesí tá a wà nínú rẹ̀ tó ní kálukú ń pariwo yìí, kó ní kálukú yẹra rẹ̀ wò. Àwọn àwọ̀ ẹ̀ṣẹ̀ pọ̀, ṣùgbọ́n àwọn àwọ̀ ẹ̀ṣẹ̀ yẹn lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n ti di àṣà táwọn èèyàn ò ṣe kíni, àwọn èèyàn ò kákùn kankan. Nísìn tẹ́ẹ̀bà approach àwọn oníkàtàkárà tí wọ́n ń ṣe irú nǹkan yìí nísìn, tí èèyàn kan wà sọ fún wọn pé kí ló dé tẹ̀ ń yọ múdù 5 lẹ́yìn ìgbà tí wọ́n ti yọ múdù 5 ń bẹ̀ wọn tó tún dé ní 32, kí ló tẹ̀yìn náà tún yọ 4 kú ń bẹ̀? Wọ́n mọ̀ wò pé sórí ilé ìpè báyìí ìpè ọ̀rọ̀ yẹn ó kúrò létí wọn, tòun ti pé haramu tó ní agbára, ṣùgbọ́n ó ti di ẹ̀jẹ̀ àwọn èèyàn. Ọlọ́run wá yọ àlùbáríkà kúrò nínú gbogbo ń tà ń ṣe. Àní Muhammad sallam ní láàrin ẹni tó fẹ́ rà àti ẹni tó fẹ́ tà, tí wọ́n bá ṣe òdodo, Ọlọ́run ọbọ̀ bá wọn fa àlùbáríkà sí. Ọlọ́run fa àlùbáríkà sí ń tà rà, yóò fa àlùbáríkà sí ń tà fi rà lọ́dọ̀ ẹni tá a ti rà. Ṣùgbọ́n tí wọ́n bá ṣòdì kejì òdodo, wọ́n pa àlùbáríkà tí ń bẹ nínú òwò yẹn, Ọlọ́run ọbọ̀ parẹ́. Kò wá sálùbáríkà nínú kankan mọ́, kò sálùbáríkà nínú owó. Èèyàn ó gba sálárì, kò sẹ́ni lè ṣèṣì ro bó ló nà. Tí wọ́n bá ní bó ló wá nà, sí kìí ṣe iye tó ń gbà tẹ́lẹ̀ náà ló ń gbà ní, kò èmi náà mọ̀, ó ti tán náà ni. Kò sálùbáríkà, kò sálùbáríkà. So ntí ó fi rọrùn jù fún mùsùlùmí, ẹni tójú rí ò bá fọ́, àpò tó ní 37 àtàpò tó ní nǹkan bíi 28 ní ó máa kó sínú nísìn, lẹ́yìn ìgbà tí wọ́n ti yọ ní stage méjèèjì yẹn, àtàpò tó ní 37 nínú, àtàpò tó ní 20, nǹkan bíi 32 nínú 32 yẹn náà tún ní wọ́n tún máa ń yọ. Àpò tó ní 37 àti 32 wọn ò lè rí bákan náà. Sẹ́yìnsìn so kí mùsùlùmí kò sí láì fi nínú èrè tí téèyàn bá jẹ lópin ìgbà tí èèyàn bá ti ṣe kíni, tí èèyàn bá ti overreach àwọn tí èèyàn ń tajà fún. Sẹ́yìnsìn tí èèyàn bá ti overreach àwọn tí èèyàn ń tajà fún. Ṣùgbọ́n tó wá jẹ́ sí pé iye táwọn èèyàn yẹn ń ta 18,000 tí wọ́n ń ta yẹn, tẹ́ ẹ bá ta ẹ sì tún jèrè náà, ẹ sì tún ṣèrọ̀rùn fáwọn tí wọ́n ń rà náà. Wàláhì alibarika tẹ́ ẹ rí nínú títà bẹ́ẹ̀ ó tayọ alibarika tẹ́ ẹ rí tó jẹ́ sí pé tẹ́ pé àwa nǹkan tó wà tangible la máa ń kà. Alibarika tẹ́ ẹ rí lórí pé ẹ ta ní 18,000 yẹn tẹ́ ẹ sì dín nǹkan kan kù nínú rẹ̀.
Tí wọ́n bá ní kẹ́ ẹ ròyìn rẹ̀, ẹ̀yin gan ẹ̀ ní lè sọ. Ọkàn tí yín náà ó sì tún ṣe kíni, ọkàn tí yín náà ó balẹ̀. Then kì í ṣe kékeré jíjẹ̀mí ara ẹni lógún. Wa amma man kí ni àyà wí? Wa amma man wa amma kì í tún ṣe yẹn, subhanallah. Wa amma man khafa wa naha an-nafsa anil hawa fa inna aljanna hiya al-ma'wa. Téèyàn bá yọ múdù márùn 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 ló àpò mélòó ni ó ti yọ múdù márùn tí yóò fi rápò mi? Yóò yọ múdù márùn lórí bí àpò bí mẹ́fà, yóò sì rí àpò mi. Àbí ta ni ò fẹ́ owó tó pọ̀? Ta ni ò fẹ́ èrè tó pọ̀? Hawa nafs yóò máa fà sí irú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n yẹn jẹ́ mi àárín yẹn lógún. Ọlọ́run ọba ní fa innal jannata hiya al-ma'wa. Kí lè yẹn wá ń wá? Sùtọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀, kéèyàn ta ní báwọn èèyàn ṣe ń ta yẹn láì dín nǹkan kan kù nínú ẹ̀, torí pé ẹ̀tọ́ àwọn èèyàn ni. Wàláhì, tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, àwọn èèyàn ó gbẹ̀tọ́ wọn. Múdù mélòó ni wọ́n yọ? Múdù márùn, múdù márùn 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 márùn. Tó máa ní kí pé ẹni tí ń tọ́jú pé ráìsì lòun ń supply, ráìsì ní ta, iṣẹ́ rẹ̀ kó dé, kó wá dínkù, kó dé padà. Kó wọ́n ní kó àpò ráìsì mélòó ló ti tà, múdù márùn mélòó ló ti yọ, sí yóò lè sọ? Èèyàn mélòó ló ti rà á? Ẹni tó rà àpò kan, tó wá jẹ́ sí pé àpò àpò ló ń tà, ẹni tó rà àpò kan, nígbà tó rà tán, ó tà fún múdù kan, onídàájí múdù, alágolo méjì, alágolo mẹ́rin, gbogbo wọn ni wọ́n tó lẹ́yìn rẹ̀ tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ẹ̀tọ́ wọn ń bẹ lórí rẹ̀. Subhanallah. Eléyìí ni àní Muhammad sallam pé ní almuflis, ẹni tó jẹ́ sí pé ó kírun, ó gbààwẹ̀. Ilé ìbẹ́nu àgbọ́yé tó kúrú táwọn yẹn ẹlòmíì pé táwa ti salamu alaykum rahmatulah, hajj ọdọọdún, umura ọdọọdún, ó ti tán. Ẹ̀tọ́ àwọn èèyàn abadan. Istigfaru rẹ kó o máa ṣe 1 million lójoojúmọ́, wàláhì kò lè pẹ̀ ẹ̀tọ́ àwọn èèyàn rẹ. Tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, ó sin ẹ̀tọ́ àwọn èèyàn yẹn fún wa. Òun ni ẹni tá ní bá sọ ní òun ni ẹni tó yẹ ká describe rẹ̀ pé bankrupt. Ẹni ani Muhammad ṣe ẹ mọ ẹyẹ sábẹ́ ṣe ẹ mọ muflis? Wọn lẹni muflis, bankrupt ni ẹni tí ò ní dirham, tí ò ní dinar, ẹni tó wà kọ́bọ́lẹ̀s. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní òṣùwọ̀n ayé nù, muflisu gángan òun lẹni tó gbé ojú ọ̀gbìn alikiyama. Àwọn èèyàn kírun láyé, òun náà kírun, ó gba ládá. Wọ́n gbàwẹ̀ láyé, òun náà gbàwẹ̀, ó gba ládá. Wọ́n ṣiṣẹ́ hajj, òun náà ṣiṣẹ́ hajj, ó gba ládá. Wọ́n yọ zaka, ó yọ zaka, ó gba ládá. Ṣùgbọ́n ẹ̀tọ́ àwọn èèyàn pọ̀ lórí rẹ̀. Ládá yẹn wọ́n wà máa pín fáwọn èèyàn. Tó máa pín ládá fáwọn èèyàn tán, tí ò sí ládá tí ó fi àwọn èèyàn sì tó kù ńlẹ̀, tẹ́tọ̀ wọn ń bẹ lọ́rùn rẹ̀, wọ́n wà máa dín ẹ̀ṣẹ̀ àwọn yẹn kù, wọ́n máa fi kún ẹ̀ṣẹ̀ tiẹ̀. Nígbà tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tán, Ọlọ́run ọba pàṣẹ pé kí wọ́n wọ́ lórí ojú rẹ̀ lọ́nu jahannama. Ẹ jẹ́ ká wá imagine pé àwọn mùsùlùmí tí wọ́n wà nínú irú àwọn òwò wọ̀nyí, wọ́n ó ṣe déédéé. Ṣé aró dé àwọn èèyàn àbí aró ní dé àwọn èèyàn? Ọlọ́run fún àlùbáríkà sínú gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, aró sì tún dé àwọn èèyàn. Mo rí headline kan ní bí ìjẹta sẹ́yìn pé àwọn èèyàn ní Jigawa State, àwọn farmers, wọ́n raise alarm pé àwọn èèyàn kan ra. Then ọ̀rọ̀ yẹn ti ń lágbára, ọ̀rọ̀ yẹn ti ń circulate, ó dẹ̀ ń lágbára sí, ó dẹ̀ ń lágbára sí. Àwọn èèyàn kan wọ́n lọ ra oúnjẹ, wọ́n dẹ̀ lọ sun níná. Nítorí pé tó ń jẹ yẹn bá wá, ó lè polarize the price, kí price ṣe kíni, kí price fall. So àbí káwọn èèyàn kan kó jẹ́ sí pé tẹ́yìn bá tí price tí yín bá lò, wọn ò ní fẹ́ kẹ́ kó wọ bí kẹ́ wá bọjà wọn jẹ́. Wọ́n ṣe tán àti ra gbogbo ọjà yín, wọn ò sì ní jẹ́ kó débì, wọ́n lọ destroy rẹ̀ nítorí káwọn lè maintain high price tí wọ́n ń tà fáwọn èèyàn. Oògùn àwọn tálákà. Tó bá dijọ́ gbẹ̀ndà kìyàmà ńkọ́, ọjọ́ mélòó ló fi ṣe gbogbo àwọn nǹkan yẹn lé ayé?
Tó bá tó bó tilẹ̀ wù kó kó jọ tó, ò lè bribe màláìka kú, ó kú náà ni. Tó bá wá kú, ìpàdé Ọlọ́run kọ́, bó la pàdé Ọlọ́run? So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí mùsùlùmí máa ṣe kíni, ló yẹ kí mùsùlùmí máa wò. Bákan náà, ẹni tí ń ṣe gbogbo eléyìí, ẹni tọ́lọ́run bá kọjú arzikì máa ní ó la arzikì, ẹni tọ́lọ́run kọ́ mọ́, wàláhì kò lè rí. Torí pé gbogbo tó ń kójọ yẹn kò ní nítumọ̀, ẹ ní rí àpẹẹrẹ rẹ̀ lára rẹ̀. Kó fi gbogbo ọjọ́ ayé kó fi yàn àwọn èèyàn jẹ, káwọn èèyàn sì máa mà ẹ wá ní rí láàrin tí ń fi tó ń rí yẹn náà ṣe, torí pé nuzi àtil barakatu min. Torí náà mùsùlùmí, gbogbo ìgbà ká máa rán wa létí pé bó máa dùn wájú Ọlọ́run, ìpípàdé Ọlọ́run, sọ́nà ó yọ́nú àbí yóò bínú. Ìyọ́nú Ọlọ́run yẹn kéèyàn máa béèrè yẹn léèrè, then kéèyàn fìrè yẹn sípò tí n bá ra ráìsì tí mo ní privilege information pé 37 ló wà nínú rẹ̀, tí mo bá délé tí mo discover pé 32 ló wà nínú rẹ̀, sínú mi ó dùn àbí inú mi ó bàjẹ́? Inú mi ó bàjẹ́. Ntí ó ba ẹni yẹn nínú jẹ́, òun ló ń ṣe kíni, ìní ń ṣe fáwọn èèyàn. Ẹni yẹn, òjíṣẹ́ ńlá Muhammad sallam ní kò sí nínú àlùmọ́ mi, kọ́lọ̀ kó sọ wa. Wallahu ta'ala alam. Naam. Ìbéèrè kejì nípa kí ìyá ọkọ kó fún ọmọ ní ọyàn, àbí ìyá tó bí ọkọ èèyàn, ìyá yẹn náà bí masásìkò yẹn, só lè fún ọmọ èèyàn ní ọyàn? Nǹkan tó fojú hàn ní pé kì í ṣe haram ni, kò sí láìfi nínú ṣíṣe bẹ́ẹ̀. Ìyá ọkọ ó lè fún irú ọmọ bẹ́ẹ̀ ní ọyàn, àbẹ́lòmíì tí kì í ṣe ìyá ọkọ. Ṣùgbọ́n nínú irú ìṣesí tó jẹ́ sí pé ìyá ọkọ ló ń fún ọmọ yẹn ní ọyàn, àwọn àdájọ́ tó ní láti ṣe pẹ̀lú musahara àti Tahrim kò ní ṣe kíni, kò ní apply nínú irú ìṣesí yẹn, tó di pé tẹ́lẹ̀ náà ọmọ ọmọ ni sẹ́yẹ́nsì. Ṣùgbọ́n tó bá jẹ́ sí pé àjìnàbíyà bá ní, so ọmọ tí obìnrin míì tá a tán pẹ̀lú rẹ̀, tá a gbé ọmọ fún, bóyá ìyá rẹ̀ ò sí nílé ni àbí nǹkan kan nítorí ìdí kan, bóyá ara àsìkò tí à ń fọmọ yẹn ní ọyàn lọ́wọ́, bóyá Ọlọ́run gba ìyá rẹ̀ sọ́dọ̀, àbí Ọlọ́run fi àárẹ̀ ṣàdánwò fún ìyá rẹ̀, ẹlòmíì wàá gbàtọ́ wàá ń fún ní ọyàn. Ẹni yẹn, ọmọ tí ẹni yẹn fún lọ́yàn àtàwọn ọmọ tẹ́ni yẹn bí wọ́n ti sí kíni, wọ́n ti dọ́mọ àyà, wọn ò lè fẹ́ra wọn. Wọ́n ti di ọmọ àyà, wọn ò lè ṣe kíni, wọn ò lè fẹ́ra wọn. So àwọn tí àwọn ọmọ yẹn ò ní lè fẹ́, ọmọ yìí náà ò ní lè fẹ́ wọn, pẹ̀lú wípé wọn ó mu ọyàn kan náà pẹ̀lú kíni, pẹ̀lú ìyá yẹn ti di ìyá rẹ̀ nù. Wallahu ta'ala alam. Naam. Aleykum salaam tula.
Ìbéèrè mi lórí kí ìyàwó máa jẹ́ orúkọ ọkọ rẹ̀ gẹ́gẹ́ bí tí ọba fún kọ́lẹ̀ bóyá ní ọsibítù àbí ní skul àbí ibì kan báwọn. Ìgbà tó fi máa jẹ́
Ó kọ bàbá ẹ̀.
orúkọ bàbá rẹ̀ tí bá ń jẹ́ orúkọ ọkọ rẹ̀, ṣé láìpẹ́ wà ń bẹ́ àbí?
Naam. Ètò tẹ́sí Islam mú wa, òun náà ní pé kóńkálukú máa jẹ́ orúkọ bàbá rẹ̀. Ud'uhum li abaihim. Adé Muhammad sallam sì kọ̀ fún wa kéèyàn máa fún orúkọ bàbá rẹ̀ kalẹ̀ kó lọ́ máa jẹ́ orúkọ gbajúmọ̀ kan. Bóyá ẹ̀gbọ́n bàbá, àbúrò bàbá ló gbajúmọ̀, yóò àfọkọ bàbá lẹ̀, yóò máa jẹ́ orúkọ àbúrò bàbá, àbí kó máa jẹ́ orúkọ ẹ̀gbọ́n bàbá lápèjúwe. Eléyìí haramu ni. La'ana Allahu man intasaba ila ghayri abihi. Ọlọ́run bá ṣẹ́bi lé gbogbo ẹnikẹ́ni tó fira rẹ̀ tì sí ọ̀dọ̀ ẹlòmíì tí kìí ṣe bàbá tó bí. Tọ́yìb.
Nípa ìyàwó.
Naam, oye ọ̀rọ̀ tẹ̀síwájú ni gbogbo àwọn yẹn. Tọ́yìb, ìdájọ́ yẹn gorí ìyàwó náà. Tó bá jẹ́ sí pé obìnrin kan ń bẹ tí ó nífẹ̀ẹ́ sí àti fi ókọ bàbá rẹ̀ lẹ̀ kó substitute rẹ̀ pẹ̀lú ókọ ọkọ, Aisha ni ò bá jẹ́, radiyallahu ta'ala anha Ardaha. Ṣùgbọ́n gbogbo àtàbàdà orúkọ àrùn sọ pé Aisha bintu Siddiq, as-Siddiqatu bintu Siddiq radiyallahu ta'ala anhuma. So gbogbo àwọn ìyàwó òjíṣẹ́ ńlá Muhammad sallam, ó kọ bàbá wọn ni wọ́n jẹ́, ó kọ bàbá wọn òun ni wọ́n jẹ́. Tòun ti pé ọkọ wọn ó lọ́lá, ó nípò gan ju dání lọ, ju bàbá wọn lọ, kódà gan níwájú Ọlọ́run. Ṣùgbọ́n tí orúkọ yẹn bá ṣe lò ní lílò tá a fi mọ̀ wípé orúkọ tó tẹ̀lé orúkọ arábìnrin yẹn orúkọ ọkọ ni, kì í ṣe orúkọ bàbá. Caveat tó wà ń bẹ̀ nù. Tó kọ yẹn bá ṣe lò ní lílò tí ó jẹ́ sí pé a mọ̀ pé orúkọ yẹn, torí pé ordinarily tó orúkọ tó bá tẹ̀lé orúkọ èèyàn, presumption pé orúkọ bàbá rẹ̀ ni, òun ni ìpìlẹ̀. So a presumption ìpìlẹ̀ ni pé tàbá ti tọ́ bá pèèyàn pé lágbájá lágbájá, á sọ pé lágbájá tó tẹ̀lé yẹn wọn ni ta ni, òun ni bàbá. Ṣùgbọ́n tá a bá lè lò ní lílò tí ó fi hàn pé lágbájá tó tẹ̀lé yìí o, ọkọ mi ni, kì í ṣe kíni, kì í ṣe bàbá mi, kò sí láìfi. Ṣùgbọ́n tá a bá ń lò ní lílò tí a ò fi nílé sòpinya láàrin pé sọ́kọ ni àbí bàbá ni, haramu ni, ó sì yẹ ká jìnnà sí i. Eléyìí ni Mrs tí wọ́n máa ń lò. Kéèyàn insist, ẹni tó bá fẹ́ lo orúkọ ọkọ kó insist lórí kíni, lórí Mrs. Ìyẹn signify pé orúkọ yẹn kì í ṣe orúkọ bàbá rẹ̀, rather orúkọ ta ni, orúkọ ọkọ rẹ̀ ni. Kò sí láìfi níbi ká sọ pé lágbájá ìyàwó lágbájá, kò sí láìfi nínú bẹ́ẹ̀. Wallahu ta'ala alam. Naam. Wa alaikum salaam wa.
Ó lè lo orúkọ mẹ́ta. Ó lo lábẹ́ sẹ́ńtà sọ̀rọ̀. Bí tó lè lo orúkọ mẹ́ta, ó lọ yóò kọ́ ló kọ àti orúkọ bàbá rẹ̀, wọ́n á fi orúkọ ọkọ rẹ̀ sí.
Naam. Bó la ṣe mọ èwo ni bàbá, èwo ni ọkọ? Àwọn ẹlòmíì máa ṣe bẹ́ẹ̀, but tradition yẹn kò tí fìdí múlẹ̀ sẹ́yìnsìn, kò tí fìdí múlẹ̀, kò tí ní notoriety débi pé yóò àpẹẹrẹ kan bẹ tá a fi máa mọ̀ pé ẹni tó bá lò báyìí, ẹlòmíì ó lò ó kọ rẹ̀, ó kọ bàbá rẹ̀, yóò wá fi hyphen sí, yóò wá fowó kọ ọkọ tẹ̀lé. But kò tí wà notorious débi pé a sọ di standard tá a fi máa mọ̀ pé ó kọ ọkọ lèyí tó fi kún yẹn. So yẹn sìn, ó kọ ọkọ lèyí tó fi kún yẹn. Wallahu ta'ala alam. Naam.
Ìbéèrè kejì, wọn náà nípa ìjọ yìí. Wọ́n ní àdìsí wọn kò tún wọ́n ní àwọn tó bá ní àwọn kan lo àdìsí tó yẹ pé wọ́n ní tí ìmọ̀mù tó bá pẹran, àbẹ́ni tó bá pẹran síwájú ìmọ̀mù, pé àdìsí rẹ̀ pé kò fi wà sáyé wàá mọ̀ báyà.
Èmi ò ṣe gbọ́ àdìsí yẹn rí gan yí pé èèyàn ò gbọ́dọ̀ pẹran síwájú ìdì ni. Sẹ́yìnsìn, èèyàn ò gbọ́dọ̀ pẹran síwájú ìdì. Àwọn tí ó lè jẹ́ ọ̀rọ̀ àwọn fuqaha, kò lè jẹ́ hadith. Sẹ́yìnsìn, kò súnmọ́ kó jẹ́ hadith, ó lè jẹ́ ọ̀rọ̀ àwọn fuqaha. Àwọn fuqaha yẹn adẹ̀lẹ̀ fún wọn ní uzuru wípé ní tẹ́lẹ̀ ìdú ẹyọ kan ló máa ń ṣe kíni, ló máa ń wà nílùú. So tá a bá sọ pé èèyàn gbọ́dọ̀ pẹrẹ síwájú lèmáàmù ìlú, ó lè jẹ́ sí pé bóyá wọ́n dìdí ìzù ẹ̀ látàrí pé ṣebí lèmáàmù ìlú òun náà ò ní pẹrẹ àfi lẹ́yìn kíni, àfi lẹ́yìn Eid. But kì í ṣe májẹ̀mú ẹran pípa ni pé tí lèmáàmù ìlú ò bá palẹ̀ yá ńkọ́, kí ni yardstick tá a fi bẹ̀rẹ̀ sí pẹran? Àsìkò la bẹ̀rẹ̀ sí pa náà ibi lèmáàmù? So àwọn nǹkan kan bẹ tó yẹ sí pé sẹ́rí sẹ̀ríà Ọlọ́run wà unique gidi gan. Tí sẹ̀ríà bá fi òṣùwọ̀n sí nǹkan, tẹ́ bá wo òṣùwọ̀n yẹn, rí i pé gbogbo bí tẹ́ bá fi sí, yóò balance ni. So yẹn sìn, so èyí tí sẹ̀ríà májẹ̀mú tí sẹ̀ríà fún wa ni pé èèyàn lè pẹran síwájú pé kí káwọn ẹ̀yà líle tètè ṣètò ẹran yìí, ká lè wá máa yanjú ẹ̀ tá a bá dé, ẹ jẹ́ ń dùn kí n tó máa lọ. Àyẹ̀lẹ́yìn ordinary ẹran ló pa lọ, kì í ṣe ẹran iléyà, kì í ṣe udhuhiya lélẹ́yìn. So nǹkan tí yẹn kàn ṣe mọ̀rọ̀átù rẹ̀ nu, dídarí láti kíni, láti Eid, torí pé lèmọ́mù lè máa ní ẹran tí ó pa gan dé gbogbo àmọ́ retí pé ó dìgbà tó bá pa tiẹ̀. Wallahu ta'ala alam. Naam, naam. Ṣé ní láti ṣe pẹ̀lú ìbéèrè yìí ni? Ok, ẹ jẹ́ kí n.
Like tó ṣẹlẹ̀ ní Katsina, nígbà tí head of state lọ sí Katsina, ìmáàmù Katsina tó sì kírun wá fún President Buhari kó dú ẹrẹ òun nígbà tó parí yìí.
Ẹran òun Special meat nu.
Exactly. So yẹ wọ́n nígbà tí ẹ̀ bá bọ́ sí nígbà tí
Tọ́ ẹran lìmọ́mù náà nù. Kò sí láì fi, kò sí láì kí ṣe dandan kó jẹ́ sí pé èèyàn lè delegate, èèyàn lè wà níbi tó jẹ́ sí pé èèyàn ti lè rẹ́ran, èèyàn lè wà níbi tó jẹ́ sí pé èèyàn ti lè pẹ́ran, èèyàn lè delegate pé tọ́, mo wà ní school, mo wà ní ààyè tó jẹ́ sí pé mi ò ti lè rẹ́ran o, màá sẹ́ndí owó sàkáǹtì yín, ẹ bá ń rẹ́ran. Àníyàn ni Ọlọ́run fẹ́ lò, kì í ṣe pé dandan ó gbọ́dọ̀ jẹ́ sí pé ẹni tí ó ra ẹran udhuhiya yẹn, òun ló gbọ́dọ̀ ṣe mubashara dídú ẹran náà fúnra rẹ̀. Wallahu ta'ala alam. Naam, naam.
Ìbéèrè kan lórí ọ̀rọ̀ orúkọ ẹni ní bí irú sàyẹ́nsì. Àwọn bá gbàgbé pé wọ́n á mú ọkọ̀ gbárí bàbá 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 náà ló family name wọ́n á máa sẹ́ẹ̀kì ní gbogbo ọmọ tí bá jáde family tó jẹ́ sọ́ni wọn ni.
Family name. Naam.
So irú kéèsì yẹn ó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ tí náà pé gbogbo ọmọ tí bá jáde family wa kò ní ní ó kọ tí bàbá àti ẹgbẹ́ ní ọmọ jẹ́ pẹ̀lú orúkọ rẹ̀, family name yẹn ní yọmọ jẹ́. Kí ni stand yẹn nínú?
Kò sí láìfi, bàbá yẹn bàbá gbogbo àwọn ọmọ yẹn ni. Sẹ́yìn sìn mahama ala, bó tilẹ̀ wù kó jìnnà, bàbá gbogbo àwọn ọmọ yẹn ni. Sẹ́yìn sìn ana Muhammad sọ pé ana Muhammadun la kadhib ana ibnu Abdul Muttalib. Abdullah sì ni bàbá rẹ̀ sallallahu alayhi wa sallam. Sẹ́yìn sìn so kò sí láìfi nínú jíjẹ́ orúkọ bàbá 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 bàbá, kì í ṣe haram nínú ẹ̀sìn. Wallahu alam. Naam, ìbéèrè parí inshallah. Naam.
Irú àfà tí àwọn èèyàn ròyìn pé kí n pè ní àlùfáà jẹ àlùfáà, ṣé irú àfà yìí náà lè báyìí ṣe yóò so yìí kí ni ìṣísọ yìí irú àfà tẹ̀ tí wọ́n sọ pé bóyá ṣe kúkú àti irú bàbá?
Wallahu alam. N tó fi ń dájú ni pé kéèyàn wẹ́ lómi, torí pé kì í ṣe olùfọkàntán ní irú ẹni bẹ́ẹ̀. Laysa bi amin, kì í ṣe olùfọkàntán. Sẹ́yìnsìn and nínú irú àwọn ìṣesí báyẹn, alibarika là máa ń wá ẹni tá a ro dáadáa kan. Inú bàtà àwọn sábẹ́ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n bá bímọ, wọ́n kọ́kọ́ gbé lọ́dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam kí ó bá wọn ṣe tahnik fún ọmọ náà. Òjíṣẹ́ Ọlọ́run ṣe tahnik, yóò sì sọ lóko. Àwọn olùmọ́ni lábẹ́ eléyìí, ẹni tá a bá fọkàn tọkàn wa balẹ̀ sẹ́sìn rẹ̀, tafaul ni wọ́n ń pè ìyẹn ni pé ire kan dáadáa. Sẹ́yìnsìn àpèjúwe ń sìn, wọ́n ní màláìka kan jẹ́ Azarailu, àbí Azarailu, wọ́n sì ní sẹ́ tiẹ̀, òun ni máa ń gbẹ̀mí. Ṣùgbọ́n ara àwọn èèyàn tí wọ́n sọ Mikael, Jibril, ṣùgbọ́n ìgbà Azarailu rí kẹ́nìkan sọ ọmọ Azarailu kárí kí lẹ́sẹ̀ rẹ̀, ṣebí màláìka ni wọ́n lóhun náà, tó ti pé kò sí màláìka tí ń jẹ́ bẹ́ẹ̀ nínú mà, kò sí màláìka tí ń jẹ́ bẹ́ẹ̀, malakul maut ló wà. Kò fẹsẹ̀ rinlẹ̀ pé àwọn Israiliyat ni wọ́n ń pe màláìka yẹn bẹ́ẹ̀. Ala kulli hal, ẹ rí i pé a máa ń wá, a máa ń rí kan dáadáa látàrí nǹkan dáadáa ni. So ẹni tá a mọ̀ mọ́ irú nǹkan báwọn àbúrò pé kó wá so igi Sọ́yìnsìn nítorí kan fi balẹ̀ jùlọ. Ṣùgbọ́n tó bá so igi, kí ni ìdájọ́, kí ni ipò igi náà? Igi náà so. Torí pé kí ni igi síso? Ṣe fún wọn, wọ́n gbà, fún wọn, wọ́n gbà, fún wọn gbà, igi ti so. Àṣírí àwọn tí wọ́n ṣe kí ni tí wọ́n jẹ́rìí sí. Sọ́yìnsìn, wallahu ta'ala alam. Báyìí ni a ó fi jókòó náà ti bi idhnillahi ta'ala. Gbogbo ohun tí a sọ tó ṣe déédéé èròǹgbà Ọlọ́run àti sunna ní Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run bá kí ó san alẹ́ san wíwí àti gbígbọ́. Èyí tó kù díẹ̀ káàtó kọ́lọ́ kó ṣàmójúkúrò fún gbogbo wa. Hada subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.